Kábíyọ̀sí ọba arúgbó ọjọ́.
Kábíyèsí o.
Aláwọ̀ funfun gbò láì lábùkù kankan. Ọba àgbà tó jọba tẹ́nikẹ́ni ò lè rólé fún.
Gbére gbére.
Ọba amúnínú ẹ̀dá ṣẹ̀dá. Ọba lèwí lè ṣe, ọba lè ṣe lè wí, irúnmọlẹ̀ tí ń gbé kọbìrì kọ̀kọ̀.
Pápá ńlá tí ń jó tàún-tàún.
Ọba tó dá ibùgbé ọ̀run. Òun kan náà ló pàṣẹ ìṣẹ̀dá ibùgbé ayé.
Kò sírọ́ kankan bẹ́ẹ̀.
Ó pàṣẹ ìṣẹ̀dá ènìyàn sínú ibùgbé ayé. Ó ní kéèyàn ó máa ṣàkóso àárọ̀ àtọ̀sán.
Kábíyèsí Elédùmarè.
Ó dá àwọn àlùjànnú orí ilẹ̀, ẹbọra orí ilẹ̀ àtàwọn nǹkan abẹ̀mí mìíràn téèyàn ò lè fojú lásán rí. Ó ní káwọn ó máa ṣàkóso àjìndòdò.
Ìbàrẹ̀ Olódùmarè o.
Ó dá ohun gbogbo tó jẹ́ tẹ̀mí sí ibùgbé ẹ̀mí. Òun fúnra ẹ̀ sì ń ṣàkóso ọ̀run tiẹ̀. Olódùmarè àjúbà o, kí bá wa ó ṣẹ o.
Ó di dandan kí bá wa ó ṣẹ o.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sògùn bà. Ẹ máa yọ̀ mọ́.
Ẹ máa gbé mu o.
Ẹ wò ó, a sọ nínú apá kìíní fọ́nrán àṣírí ìjìnlẹ̀ nípa ara, ọkàn àti ẹ̀mí wípé ibùgbé ayé nìkan ni ara láǹfààní àti dúró sí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ọkàn nìkan ló láǹfààní àti wọ bùgbé ayé àti bùgbé ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní bùgbé ayé láti bùgbé ẹ̀mí nìṣàkóso ẹ̀ tí ń wà.
Òdodo ọ̀rọ̀ ni.
Kí wá ní bùgbé ẹ̀mí? Àwọn wo ló wà níbẹ̀? Bí ẹ̀mí bá kúrò lára ènìyàn téèyàn dòkú, níbo lẹ̀mí ó gbà lọ? Níbo gan lolódùmarè wà? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà amúbẹ́rẹ́ àtìwé ká ẹ máa kọ́ lẹ́ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Ọ káàbọ̀.
Ó yá, ẹ tún farabalẹ̀ wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ó yá, mú báírò kó o kọ sílẹ̀, mú báírò kó o kọ sílẹ̀.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sògùn bà. Ẹ máa yọ mọ́.
Ẹ máa bú mu.
Ẹ wò ó, ibùgbé ẹ̀mí jẹ́ ibi tí Olódùmarè gún wá sí fúnra ẹ̀. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo fọ́lù ẹ.
Má gbàgbé wípé ẹ̀mí ni Olódùmarè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ibùgbé ọ̀run àti ibùgbé ayé ó tó di dídá ni ibùgbé ẹ̀mí ti wá. Ibẹ̀ sì ni Olódùmarè gún wá sí àti gbogbo ohun tó ń jẹ́ ẹ̀mí pátápátá o.
Ṣé ẹ gbọ́? Ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, ibùgbé ẹ̀mí ni Olódùmarè ti ń pàṣẹ. Ibẹ̀ làga ògo ẹ̀ gún wá sí. Ibùgbé ọ̀run ní pele mìíràn tí Olódùmarè ń lò gẹ́gẹ́ bí ọ́fíìsì ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Ibùgbé ayé ló sì pàṣẹ ìṣẹ̀dá àwa ọmọ ènìyàn àtàwọn ẹranko sí o.
Ṣé ń
Gẹ́gẹ́ bí ènìyàn ṣe rí lóde ayé náà ni ènìyàn ṣe rí nínú ibùgbé ẹ̀mí.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ẹ̀mí ènìyàn ti ń bẹ kéèyàn tó máa bẹ. Ó túmọ̀ sí wípé ká tó ṣẹ̀dá ènìyàn sóde ayé ni ẹ̀mí ti ń bẹ níbùgbé ẹ̀mí.
Ẹ máa dé o.
Ẹ wò ó, gẹ́gẹ́ bó ṣe wà nínú Bíbélì àwọn Kìrìsìtẹ́nì wípé nígbà tí Olódùmarè fẹ́ ṣẹ̀dá ènìyàn, ó ní ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn wo lolódùmarè ń bá wí? Àwọn ẹ̀mí ni Olódùmarè ń bá wí o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀mí, à ń sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀mí tí ń bẹ níbùgbé ẹ̀mí ni o. Àwọn ẹ̀mí ènìyàn, àwọn arúnmọlẹ̀, àwọn òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, ẹ̀dá lohun gbogbo tó lẹ́mìí tí Olódùmarè fi àṣẹ sí ìwàláyé àti ìwàláàyè ẹ̀. Ẹ̀dá ènìyàn wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá ẹranko ń bẹ. Ẹ̀dá igi ògbẹ́yìn. Ẹ̀dá àlùjànnú wà. Ẹ̀dá ẹja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n láìsí àṣẹ ìṣẹ̀mí látọ̀dọ̀ Olódùmarè láti ibùgbé ẹ̀mí lọ́hùn-ún, ẹ̀dá ọ̀hún ò tí ì dẹ̀dá abẹ̀mí o.
Ẹ máa dé o, ṣe dé.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Àdẹ́dá wà. Aṣẹ̀dá ń bẹ. Ẹlẹ́dàá àti akọ́dá ọ̀kọ̀ọ̀kan ló ní ìtumọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Adẹ́dá ni ẹ̀mí tó dá ohun gbogbo tó lẹ́mìí sí ibùgbé ayé.
Òun lolóyìnbó ń pè ní creator of beings.
Bẹ́ẹ̀ ni, Ọbàtálá lorúkọ ẹ̀. Aṣẹ̀dá ni ẹ̀mí tó ga jùlọ tó ṣẹ̀dá gbogbo ẹ̀mí tí ń bẹ níbùgbé ẹ̀mí pátápátá.
Bẹ́ẹ̀ni o, òun la mọ̀ sí creator of spirit.
Bẹ́ẹ̀ ni, Olódùmarè ni ẹ̀mí tó ga jùlọ tó ṣẹ̀dá gbogbo ẹ̀mí pátápátá o.
Ṣé dé? Ẹ máa kọ́ kínní ilé o.
Ẹlẹ́dàá ló ní gbogbo ẹ̀mí tó wà níbùgbé ẹ̀mí, Olódùmarè ló sì ń jẹ́ bẹ́ẹ̀.
Òun la mọ̀ sí owner of the spirits.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo dán lóhùn.
Bá a bá ń béèrè wípé kí ló náà tá a kọ́kọ́ dá gan, ọ̀pọ̀lọpọ̀ á ní ìmọ́lẹ̀ ni, ọ̀pọ̀ á ní ènìyàn ni. Ẹ wò ó, ibùgbé ayé yìí lohun tá a kọ́kọ́ dá o, òun náà ní sì jẹ́ àkọ́dá.
Sẹ́ǹdé ẹ máa kọ́ kí ilé o.
Fún díẹ̀ yìí, bí ìjìnlẹ̀ ọ̀rọ̀ bá lòun júbà akọ́dá, òun júbà ṣẹ̀dá, òun júbà dẹ́dá tàbí òun júbà ẹlẹ́dàá, ìjìnlẹ̀ ọ̀rọ̀ mọ ohun tó ń sọ o.
Ah, ó ṣe wá ní mọ nǹkan tó ń sọ.
Ìbà akọ́dá, ìbà ibùgbé ayé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó dé ní.
Ìbà ṣẹ̀dá, ìbà Olódùmarè ní ń jẹ́ bẹ́ẹ̀.
Ó di méjì.
Béèyàn bá wá sọ pé ìbà dẹ́dá, ìbà Ọbàtálá lonítọ̀hún ń ṣe o, káwí fẹ́ni tí ò bá mọ̀.
Sẹ́ǹdé.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa pín.
Ẹ wò ó, gbogbo nǹkan abẹ̀mí tó ń ṣẹ̀mí ní bùgbé ayé pátápátá, láti bùgbé ẹ̀mí ni gbogbo wa ti wá o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ọjọ́ tí ẹ̀mí kọ̀ọ̀kan láǹfààní àti lò ní bùgbé ayé bá pé, ara ó padà sínú erùpẹ̀ torí pé alámọ̀ tọ̀run ló fi amọ̀ mọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ó sì padà sí bùgbé ẹ̀mí ní tiẹ̀. Ó túmọ̀ sí wípé bóhunkóhun bá dòkú lóde ayé, pàápàá jùlọ ènìyàn, ẹ̀mí ẹ̀ ó padà sí bùgbé ẹ̀mí ni o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Bákòókò tí ẹ̀mí láǹfààní àti lò níbùgbé ayé ò bá tí ì tó tí ènìyàn fi dòkú, ẹ̀mí ò ní láǹfààní àti wọ bùgbé ẹ̀mí.
Pérépéré.
Àwọn ẹ̀mí yìí là ń pè ní àkúdàáyà. Wọ́n á kúrò nílùú tàbí agbègbè tí wọ́n ti mọ̀ wọ́n, wọ́n á lọ tẹ̀dó síbòmíràn títí tásìkò tó Lódùmarè yọ̀ǹda fún wọn ó fi tó láti padà síbùgbé ẹ̀mí.
Ọpọlọ rẹ ò ní jọba.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Fọ́lú ẹ.
Bí ènìyàn bá dòkú lóde ayé tí ẹ̀mí ẹ̀ padà síbùgbé ẹ̀mí, lẹ́yìn àkókò díẹ̀ ẹ̀mí ọ̀hún á tún máa padà wá síbùgbé ayé o.
Reincarnation lólóyìnbó ń pè é.
Ẹ wo, gbogbo wa yìí la ti wá síbùgbé ayé rí. Ẹ̀mí ẹlòmíràn ti padà wá sáyé bí ìgbà mẹ́ta. Ìdí nìyí tí ẹlòmíràn ó fi pàdé ènìyàn kan fúngbà àkọ́kọ́, yóò wá ní àwọn ti pàdé rí níbìkan. Ẹ wo, púpọ̀ ẹ̀ ló ti ṣẹlẹ̀ rí lóòótọ́ nígbà tí wọ́n ti wá síbùgbé ayé rí. Òmíràn láti inú ibùgbé ẹ̀mí ni wọ́n ti pàdé rí o, káwífẹ́ni tí ò bá mọ̀.
Kábíyèsí Olódùmarè.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Àwọn mìíràn á bí ọmọ, lẹ́yìn ọjọ́ díẹ̀ ọmọ ọ̀hún ó dòkú. Wọ́n á sin ọmọ ọ̀hún, ara ó padà sínú erùpẹ̀, ẹ̀mí ó sì padà síbùgbé ẹ̀mí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ tóbìnrin ọ̀hún bá tún lóyún, tó bá bí ọmọ, ọmọ ọjọ́sí tó kú tí wọ́n sin náà ni wọ́n tún bí. Àwọn ẹ̀mí yìí làwọn bàbá wa ń pè ní àbíkú.
Àwọn là ń pè lábìkú.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọsẹ.
Bí ènìyàn bá kú lóde ayé, ọ̀pọ̀lọpọ̀ á ní ọ̀run lẹ̀mí ẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wàá wá máa ṣàdúrà wípé kí Ọlọ́run ó fi ọ̀run kẹ́ bàbá tàbí ìyá àwọn. Ẹ̀mí kankan ò sí lọ́run o. Ọ́fíìsì ni ọ̀run jẹ́ fún Olódùmarè. Ibùgbé ẹ̀mí ni ohun gbogbo tó jẹ́ tẹ̀mí ó padà sí ní gẹ́rẹ́ tí ẹ̀mí bá ti kúrò nínú ara tán o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ẹ wò ó, ẹ̀mí kì í kú o.
Pírípírí.
Ara nìkan ló máa ń kú. Títí láìsí ni ẹ̀mí ó máa bẹ o níwọ̀n ìgbà tí Olódùmarè bá ń bẹ.
Kò sí rọ́bẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí irọ́ kankan bẹ́ẹ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Àwọn mìíràn ń sọ wípé ayé ó parẹ́. Báyé bá parẹ́ tán, a ó lọ gba ìdájọ́ lọ́run. Àwọn tó ṣe rere lóde ayé ó lọ sọ́run rere tàbí àlùjànnà. Àwọn ẹlẹ́ṣẹ̀ ó lọ sí ọ̀run àpáàdì tàbí inú náà jáànámọ̀. Ẹ pàdé wa nínú apá kẹta fọ́nrán àṣírí ìjìnlẹ̀ nípa ara, ọkàn àti ẹ̀mí níbi tá ó ti máa yànnàná gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́?
Ǹjẹ́ lóòótọ́ ni ọ̀run rere àti ọ̀run àpáàdì ń bẹ? Kí là ń pè lẹ́ṣẹ̀ gan tá a sì ní ẹlẹ́ṣẹ̀? Ìjìyà wo ló wà fún ẹlẹ́ṣẹ̀? Níbo nìjìyà ọ̀hún ó ti wáyé gan? Ẹ pàdé wa nínú apá kẹta fọ́nrán yìí. Ẹ kú ojú lọ́nà.
Ẹ kú ojú lọ́nà, à ń pò pọ̀ lọ́wọ́ o.
Ìbà fún Olódùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ wò sí ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárẹ̀ láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Tó ẹ máa yọ̀ mu o, ẹ pàdé wa nú apá kẹta fọ́nrán yìí o. Ire o, ire gbàgbà.